Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ́sàbọ̀dù ṣe sọ pé òun wá gbèjà Dàda nìyẹn. Èmi dẹ̀ sọ mi ní ẹ Ṣẹpẹtẹ́rì ti parí iṣẹ́ Dàda sọ́dọ̀ Ẹsábọ̀dù. Mo ní Dàda má pé o, Dàda má pé o. Ṣé mo sọ bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀? Dàda má pé Ẹsábọ̀dù o, wọ́n ti sanwó ẹ̀mí ẹ síbẹ̀ o. Ha, Ẹsábọ̀dù àgbẹ̀ pé mo mọ̀ àìbọ́n ṣe dé o. Ọmọ tán níṣe náà jà, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n bá ní Dàda ló pa, òbẹ̀mùbẹ́mú ló pa. Àwọn fídíò, mo lọ Google fídíò kan, fídíò tó ti sọ pé all station settle, fídíò yẹn bí 2014. Ẹ lọ wo YouTube àbí nǹkan kan, èèyàn kan fún mi, ta ló fi hàn mí jọ yẹn, òbí orí Google àbí nǹkan kan. Ẹni yẹn sọ fún mi jọ yẹn pé àlàyé yẹn pé bọ̀bọ̀ yẹn, ẹni yẹn sọ pé bọ̀bọ̀ yẹn pé èèyàn tó máa ń sọ̀rọ̀ carelessly ni, pé ọmọ gbòòrò ni, pé ó máa ń bóyá ọmọ ọjà ni mi, ẹni yẹn ṣà ń sọ pé bóyá ọlọ́jà ni, like kò ń ṣe cocaine o, àwọn ará àbí àwọn boys ni bọ̀bọ̀ yẹn, wọ́n máa ń sọ̀rọ̀ carelessly, pé àwọn area boys. Ṣà ń sọ mi mọ̀, but nǹkan tèmi mọ̀ ni pé wọ́n sọ pé fídíò yẹn pé all station settles. Tó bá yẹ pé òbẹ̀mùbẹ́mú ló pa ọmọ yẹn tó ní all station settle, ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí onínàkúnà wa ń sọ báyìí? Ṣe bẹ́ẹ̀ gbọ́? Ẹ ṣáà gbọ́ wọn tó nínàkúnà sọ. Nígbà tí Angel kú, kí ló mú Ṣẹpẹtẹrì tó ṣe kí ìyàwó Angel bá bẹ́ tí ò jẹ́ kọ́mọ yẹn jáde? Kọ́ báyìí báyìí ló ṣẹlẹ̀, kọ́ báyìí báyìí. Kò yẹ kán jẹ́ kán hú òkú ọmọ yẹn rárá, kò yẹ kán jẹ́ kán hú òkú ọmọ yẹn rárá rárá. Ẹsábọ̀dù bá jáde, ó bá ní ẹ kàtẹ́ ni wọ́n, kàtẹ́ ni wọ́n. Ó dárúkọ bàbá wa Ẹlẹ́gùsí yìí náà, ẹ wọ́n gbé cocaine ní gbogbo. Ẹsábọ̀dù ló sọ bẹ́ẹ̀ o, Ẹsábọ̀dù ni o. Ó ní kàtẹ́ ni wọ́n, gbogbo wọn ń gbé kinní kan, wọ́n ń gbé heroin, wọ́n ń gbé kinní kan. Tẹ́ bá rí Ẹsábọ̀dù, ọ̀rọ̀ tí Ẹsábọ̀dù sọ nígbà tí Angel kú, ẹ mọ̀ wípé Ṣẹpẹtẹrì ló mú pásìn yẹn lẹ̀. Bus stop báyìí náà ń gbé lọ, àdúgbò báyìí náà ń gbé lọ, ibi báyìí náà ń gbé sí, ibi tó ń gbé wọ̀rẹ́. Ẹ lọ gbọ́, ṣé ká tún àwọn fídíò ẹ gbé wá ni? Tẹ bá rí show tí Ẹsábọ̀dù ṣe fún òkú ọ̀run, because Ẹsábọ̀dù ní láti push láti Facebook láti lè mount pressure léyàwó Angel lọ́rùn. Gistlover wá ń ṣe bí ẹni tó ń gbà á lẹ̀ until the government deem it fit láti make sure pé wọ́n deport ru Ẹsábọ̀dù yẹn kó wá face orí burúkú tó ń ṣe. Gbogbo àwọn tó ń ṣe kínní, until tí government bá put it upon theirself. That is why I don't want anybody láti dá sí ọ̀rọ̀ bàbá wa Ẹlẹ́gùsí. Ẹsábọ̀dù, Ẹsábọ̀dù, nǹkan tó bá mú ẹ fi bàbá wa Ẹlẹ́gùsí ó fi ṣe. Ṣẹpẹtẹrì, olórí burúkú nìyá ẹ. Ǹgbà tó ń fò sókè, tó ń fò sílẹ̀, tó ń kọ sórí, tó lọ ń jó nílé onípósí, ṣé bórúkọ àwọn fámìlì kan nìwọ náà fi ń ṣẹ̀sìn? Ṣé bó kú ọmọ ọlọ́mọ ẹ o dẹ̀ bí titi ẹ, o bí titi ẹ, ò bá ti pa ọmọ ẹ kó lọ fi gbowó. Ẹ wo bí Ṣẹpẹtẹrì ṣe gbé òkú ọmọ yẹn, ọmọ tó kú sínú ilé, ó kú sọ́wọ́ ìyàwó ẹ̀, ó kú sọ́wọ́ àbúrò ẹ̀, ó kú sọ́wọ́ àwọn ọ̀rẹ́. Ṣẹpẹtẹrì dẹ̀ gbé òkú yẹn, ó dẹ̀ ní bàbá ọmọ yẹn ló pa ọmọ yẹn. Ó ní bàbá ọmọ yẹn ló pa bàbá tó sin ọmọ ẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ kejì. Ṣẹpẹtẹrì dẹ̀ lọ bribe èèyàn ládùúgbò tó fẹ́ sin ọmọ yẹn sí. Máa yẹn dẹ̀bẹ̀ sí sọ pé òru náà gbé òkú ọmọ yẹn wá. Ṣẹpẹtẹrì, ohun tó bá mú àwọn ìjọba wa, ohun tí Ṣẹpẹtẹrì bá ń ṣe tó bá ti ń dùn mọ́ wọn, ìyẹn Gistlover, tá là wá tá a máa sọ pé kò rí bẹ́ẹ̀, kó ṣáà má dọ́dọ̀ tèmi. Tèmi nìyẹn, má dọ́dọ̀ tèmi o, má dọ́dọ̀ tèmi, máa kún ẹ̀ lábùkù. Ó mọ̀ mí ọ̀pẹ tó bá ń ṣorí burúkú títí ẹ, àwọn èèyàn àwọn wọn máa ń wù ẹ ni. Ṣó mọ̀? Lọ́ máa ṣorí burúkú ẹ. Tí ṣó Gistlover Ṣẹpẹtẹrì tó bá sì ń dùn mọ́ ìjọba, ó ń dùn mọ́ wa náà ni, ó ń dùn mọ́ wa. A lot of evidences ló wà nílẹ̀. Àwọn kan wà lẹ́wọ̀n lénìí, ohun tó fi lọ ẹ̀wọ̀n kò tó ohun tó wà nílẹ̀ fún Ṣẹpẹtẹrì. Àmọ́ tó bá ti dùn mọ́ yàn, anything tó bá ti dùn mọ́ ìjọba, tá la wá a fẹ́ sọ̀rọ̀, tá la wá? Tó bá ti dùn mọ́ ìjọba, ó dùn mọ́ wa náà ni. Alao Kazeem, Nigerian Groceries in Canada, ṣé mo kúrò? Tó bá ti dùn mọ́ ìjọba bọ̀, èmi mọ̀ pé kò sílùú náà ní gbogbo àgbáyé yìí, ní gbogbo àgbáńlá ayé tí sí. Ẹ wo bó ṣe mú àwọn Edochie family, ẹ wo nǹkan tó fojú ọmọ wọn rí. Akọ̀dédédé eléyìí bára wọn sùn ó, tọ̀hún bára wọn sùn ó. Imagine kíyàwó Angel máa rìfà pòun àbáyé ọkọ òun jẹ́ bí ìyàwó frozen chicken bó ṣe bá. Ṣé nǹkan gidi níyàwó frozen chicken ló ṣe fún frozen chicken? Ṣé ìyàwó frozen chicken ló bá yé frozen chicken jẹ́, àbí Gistlover àtẹ́sábọ̀d? Tí Gistlover àtẹ́sábọ̀d bá ti pọ̀ ju òfin wa lọ, mo ti sọ fún yín, mo ní nobody can ask me to keep quiet. Nobody. I will continue to defend myself until the government deem it fit to protect me. Pending that time, I will never keep quiet. Ẹ wò, wọ́n gbé mi ń tàbáyé kan ni òmù bọ̀ o. Send video kan sí mi ni o. Bọ̀bọ̀ kan rè mò ń bọ̀. Ẹ̀jọ̀, ta ló lo Bluetooth ń bíbà? Sorry, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan fún yín ní ẹjọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ play nǹkan kan fún yín ni. Ta ni frozen chicken? Little frozen chicken. Ẹ mọ little frozen chicken? Ẹ yóò mọ little frozen chicken? Ẹ mọ little frozen chicken? Ẹ mọ. Ah. Àríkẹ́, wá fún mi speaker. Ẹ mọ. Ẹ mọ little frozen chicken? Ẹ mọ. Esabod fún wọn jẹ information. Give me that speaker. Information tó fẹ́ gbà nípa bàbá wa Ẹlẹ́gùṣí, àwọn ọmọ tó ń gbé sórí Esabod, ọ̀rẹ́ ò kì í ṣe ni. Èmi kàn fẹ́ jẹ́ káyé mọ̀ pé lórí burúkú ẹ̀dá ni ẹ. And bàbá wa Ẹlẹ́gùṣí, wọ́n ní láti kọ official letter láti distance ara wọn pẹ̀lú ẹ̀, because in the next one week, ṣé o mọ̀ pé àwọn mọ́tò tó lọ gbà wìn tó fi ń pó, o máa tó sanwó? Ṣé o mọ̀ àwọn fake life ẹ? Ṣé o mọ̀ pé ìwọ àti Ṣẹpẹtẹrì ẹ̀ rí bí pàdé ń tọ́kí mọ́, ẹ̀ẹ́jọ́ rí bí pín owó ransom mọ́? Torí tí kábíyèsí ò bá kọ official letter láti distance ara wọn, torí pé mo rántí pé níjọ́ tí Ṣẹpẹtẹrì jáde tó wá pariwo bẹ̀mùbẹ́mú àti dàda, within an hour ni àwọn bàbá wa Ẹlẹ́gùṣí àtàwọn tó ń tarú lọ́hùn ni wọ́n sáré kọ lẹ́tà, not distance ara wọn pẹ̀lú òbẹ̀mùbẹ́mú within one hour. That letter, èmi ò ní purọ́ fún yín, inú mi ò dùn sí lẹ́tà yẹn. Ọba lọ́ba ń jẹ́, ọba ni ọba ń jẹ́. Wọ́n dẹ̀ ní ikú tó ń pojú gbẹ̀ ni, òwe ńlá ló ń pa fún ni. If such thing can happen to such guys, it means pé anybody bá níṣòro, Ọ̀yọ́ ló wà. Nobody is coming to help you. I've been telling you guys this. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, wọ́n ní pé àwọn ọmọ yín ló ṣe gbá ló ṣàwò. First thing ni pé máa sọ́mọ̀ ẹ̀ nẹ́ni yẹn. In fact, tẹ bá sọ́mọ̀ ẹni yẹn, vital information tẹ bá gbọ́ lẹ́nu ẹni yẹn, ó lè help wa ká mọ àwọn tó pọ̀ ọmọ yẹn. But Ṣẹpẹtẹrì ti sọ̀rọ̀ under one hour tí Ṣẹpẹtẹrì sáré stage show, under just one hour tí Ṣẹpẹtẹrì stage show, ẹ ti wá lẹ́tà, ẹ ti kọ lẹ́tà, gbogbo yín ti là, ẹ ti distance ara yín látọ̀dọ̀ family yín, ẹbí yín. Even kó má jẹ́ bí yín, àwa tá a jẹ́ aráàlú lásán gan, tí nǹkan bá ṣẹlẹ̀, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Àwa tá a kì í ṣọba, tá a kì í ṣe ìjòyè yìí, tí nǹkan bá ṣẹlẹ̀, àkọ́kọ́ rí ẹni yẹn sójú, àkọ́kọ́ pé ẹni yẹn.
In fact, tó bá pẹ́ ni ẹ lọ́wọ́ nínú kú ọmọ yẹn, right nínú palace níbẹ̀ lẹ ti máa pe ọlọ́pàá pé kàn máa gbé lọ. Látijọ́ yẹn ni mo ti bẹ̀rù Yorùbá. Mi ò mọ bọ̀bọ́ yẹn rí náà, òun àti dàda mi ò mọ̀ wọ́n rí, but mo mọ̀ pé ní tí tó bá tẹnu Ṣẹ̀pẹ̀tẹ̀rì jáde àti Esabod rọ́ ni. Mi ò mọ bọ̀bọ́ yẹn rí náà, but tí mo ti rí, báwo lẹ ṣe máa sáré kọ̀yìn? Báwo lẹ ṣe máa sáré kọ̀yìn? So ẹ̀yin tẹ́ kọ́ yẹn ńgbà tí tiyín wá délé ní báyìí ńkọ́? Àwa gan kọ̀yìn sílẹ̀, àwa gan kọ̀yìn sílẹ̀, àwa gan kọ̀yìn sí yín, àwa gan kọ̀yìn sí yín. Ẹ̀ẹ́dẹ̀ mo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ kẹ́ kọ lẹ́tà ni, ẹ gbọ́dọ̀ kọ lẹ́tà. Esabod ó gbọ́dọ̀ continue àti máa speak fún yín. Ọjọ́ tẹ́ sáré bẹ́ síta, tẹ́ sáré kọ lẹ́tà, tẹ́ distance ara yín from Òbẹ̀mùbẹ́mù àti Dàda, ǹjẹ́ yìí mọ̀ pé wọ́n sì máa kọrin ta ni bàbá bébì fẹ́yìn náà? Èèyàn kì í ṣe iṣẹ́ rí. One thing about we Yorùbás, àti kékeré o àtàgbàlagbà o, kó tó lè rí ẹni tó lóyà, bóyá cross breed, bóyá cross breed, kó tó lè rí ẹni tó lóyà, bóyá cross breed. That is one thing about Yoruba people, bóyá cross breed. Ayaba Faramade, woman kan lọ comment sọ́dọ̀ Ayaba Faramade nígbà tí wọ́n ní mo jalè nínú ọjà yẹn. Mọ́mì ni máa ń pe woman yẹn. Mo ti mọ woman yẹn sí àti lé ní 10 to 12 years. Mo máa ń tremble ní tí n bá rí woman yẹn. Mo máa ń pè ní mọ́mì mi, mọ́mì mi. Aṣẹ́nu mọ́mì mi ò dùn. Mo rí comment ẹ̀ lọ́dọ̀ Ayaba Faramade, ẹ̀rù èèyàn bà mí. As a matter of fact, tó o bá ti fẹ́ ga nínú ayé gẹ́gẹ́ bí ọmọ kékeré, àwọn kan wà tó gbọ́dọ̀ sá fún. Is a must kó sá fún wọn. Ah shit, ìyẹn ò dáa o. Mo dẹ̀ fẹ́ play nǹkan kan ni. Àwọn ẹ̀dá kan wà tó gbọ́dọ̀ sá fún. Má bá wọn yan godfather, má bá wọn yan godmother. Àwọn àgbàlagbà yẹn, tó bá ti jọ́mọ kékeré tọ́wọ́ ẹ jí ṣọ́ra àwọn àgbàlagbà yẹn, ẹ wẹ́ Esabod bẹ̀rẹ̀ máa ń ṣe náà. Ó hàn lára Esabod pé ìkọ̀kọ́ náà ọmọ òṣòríire. Esabod ò kọ̀ kí tọmọ ọlọ́mọ kó bàjẹ́ dànù, kọ́mọ ọlọ́mọ kú. And we have a lot of Esabod roaming the streets. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa gbà ẹ́ nímọ̀ràn, deep down wọ́n mọ̀ pé mọ̀ràn tó máa pa ẹ́ ni. Imagine ọ̀rọ̀ ṣẹlẹ̀ ta ìṣẹ̀lẹ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wọ́n gbé voice note ọkọ ẹ̀ síta, and the first thing táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé pé yá kọ bọ̀bọ̀ yẹn, yá tó bá jẹ́ pé ọmọ wọn ni bọ̀bọ̀ yẹn, ṣé wọ́n máa ní kíyàwó ẹ̀ kọ̀? Má fẹjọ́ lọ àwọn àgbàlagbà kankan, kò ságbàlagbà kankan bí kankan. I remember my God sent a royal father, Ọba Ìdẹ̀nà, tọ́lọ́wọ́n á jẹ́ kó dáa fún wọn, tí gbogbo ọmọ wọn máa ṣoríire, táwọn ọmọ wọn tó máa dáa fún gbogbo ọmọ wọn. When that man said, "Oh, àwọn máa fi mí joyè," kí ni wọ́n sọ sí màá yẹn tán? Kí ni wọ́n sọ tán? Ńgbà tá a débi oyè, ẹni tó wá ṣe MC lásán, ẹ wo ohun tẹ́ni yẹn ń deliver. Ẹni tó ṣe MC oyè, ẹ wo ohun tó ń deliver. Àwọn tó jọ jẹ́ colleague, tó jẹ́ bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ wo ohun tó ń deliver. Ohun tó deliver yẹn, tó bá ga nínú ayé, tó bá rí ohun tó ń ṣe yẹn, wàá wá lọ wà ní ẹ sàmú ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yìí ní tí ẹ ta ayé ẹ bàjẹ́. Bàbá yẹn, mo respect ẹ̀ dọ́là. Bàbá yẹn, mo respect ẹ̀ dọ́là. Ẹ wo ohun tí MC deliver. MC ò lè sọ pé, ah, akọni lakọni máa jẹ́ akíkanjú obìnrin. MC ò, imagine láyé àtijọ́, tóbìnrin alákíkanjú bá fẹ́ wọ palace, wọ́n á gbé lù, wọ́n á gbé fèrè, torí wọ́n mọ̀ pé ogun tọkùnrin bá ṣẹ́tì, obìnrin ló máa tìdíwọ̀. Láyé àtijọ́, wọ́n respect àwọn obìnrin tó jẹ́ jagunjagun, tí wọ́n dẹ̀ di òtítọ́ mú ẹrù wọn, tó jẹ́ akíkanjú. I have displayed good things on this social media. I've been able to show the whole world pé yes, o lè jẹ́ ìyàwó ilé kò decent, o lè jẹ́ ìyàwó ilé, o lè wà lẹ́ni ipò láyé yìí kò respect ọkọ ẹ̀. Ẹ lọ wo, ẹ lọ wo, ṣé rí èmi mo jẹ́ kàkà pé máa wo nǹkan báyìí pé mi ò rí bọ̀, mo lè hate ẹ látara ẹ lò tí bá rí tó bá ṣe treat ọmọ làkejì ẹ, mo lè hate ẹ. Yes, mo lè hate ẹ báyìí tí bá ẹni yóò ní lóyà.
Ọ̀gbẹ́ni yóò ní lóyà. Ẹni yóò bá sì máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ lọ, èmi ò ní bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Ẹ wo títí kábíyèsí wa, ọba Ìdẹ̀nà, wọ́n bu Ẹsábọ̀dù sọ pé àkọ́bí òun máa kú sẹ́ẹ̀. Ẹ wo iye èèyàn tí òkété, abuké, ṣẹpẹtẹrì, ẹ wo èèyàn tó ń gbé against máa yẹn. Wọ́n tún sọ, "Ah, ọba yẹn máa gboyè yẹn o, ọba yẹn máa gboyè yẹn o, ọba yẹn máa gboyè yẹn o." Go and watch everything. Ọba yẹn ò gboyè yẹn. Àwọ̀ palace, common MC, MC tó rí orí ọ̀fẹ́ on platter of gold, tákìkanjú obìnrin tó jẹ́ jagunjagun bá wọ palace láyé àtijọ́ tó di òtítọ́ mẹ́rù, ó ní ìlú tán máa lù fún wọ palace. Yes. Ṣé mo purọ́? Ṣé mo purọ́ ni? Tí n bá parọ́, kẹ́ máa já mi náà. Tí akíkanjú obìnrin tó bá wọ palace ní ayé àtijọ́, ó ní ìlú tán máa lù fún, ó ní ẹ̀ṣà tán máa pè fún, ó ní èdè tán máa pè fún, torí pé in each ìlú tó ní ọba, kò sígbà tógun ò ní dìde. Each time tógun bá dìde, níbo ló ti wà nínú ìwé Yorùbá pé tógun bá dìde fún palace, káfà lọ́lọ́run lọ́wọ́ ni? Níbo ló ti wà nínú ìwé Yorùbá? Níbo ló ti wà nínú ìwé Yorùbá pé tí ogun bá dìde sí palace, pé kí akíkanjú obìnrin kó wọlé? Ẹ ti gbàgbé pé each palace tẹ ní, ṣe bẹ́ẹ̀ lẹ́ni ìyálóde, kí kábíyèsí tó lè sọ̀rọ̀, ìyálóde need to talk verbally. Ẹ wo, ẹ gbàgbé ẹ, gbogbo nǹkan ti dàrú, kò sí, kò sáṣà mọ́, kò sí ṣe mọ́, ẹ gbàgbé ẹ. Akọ̀ǹgbáyé bó ṣe wà ní ọ̀lẹ́lẹ́rò kan fi ń jẹ ìyálóde ni, dídìrín tó ń da tọ́lẹ̀rò kan fi ń jẹ ìyálóde ni. Ìyálóde, kí lorúkọ ẹ̀? Ìyálóde tó wà ń bàdàn yẹn, ìyá tó ń sọ lẹ́nu yẹn, oníṣòwò níyà yẹn náà, very very. Ìyálóde kí lorúkọ ẹ̀? Ẹjọ́ ẹ̀pù mi tọ́ ló máa ń gé orí èèyàn, ó máa ń ṣe, ó máa ń mọ̀ yẹn. Àwọn tó ń gé orí èèyàn, ìyálóde tó ń gé orí èèyàn yẹn, ẹfúnṣetán, ẹfúnṣetán tẹ ló ń gé orí èèyàn yẹn, orí àwọn tẹfúnṣetán ń gé yẹn, tẹfúnṣetán ò bá gé, wọ́n á gé economy ìlú yẹn, ọ̀kan gé orí ọba. Ẹ gbọ́ mi, àwọn tẹ sọ pé ẹfúnṣetán ń gé lórí, ẹfúnṣetán ń ṣe nígbà, àwọn tí ẹfúnṣetán ń gé lórí yẹn, tí ẹfúnṣetán ò bá gé orí wọn, wọ́n á gé economy ìlú yẹn, ọ̀kan gé orí ọba. Yes, I have any palace without a strong woman, Nigeria of today, ẹ máa fẹ́ lọ ni. Bí eré bí eré, wọ́n wá sọpọ̀ ọba, wọ́n sọ di politics because you don't have powerful woman in the palace. Nobody. Ohun tọkùnrin bá gbà tí obìnrin àgbà. Power can be restored back to each palace through women, not through man. Imagine, bàbá yẹn dúró tán, kábíyèsí yẹn, mo ò lè gbàgbé ẹ̀ láyé mi. Ta ló lè mọ̀ pé abuké ó fẹ́ joyè? Ta ló lè mọ̀ pé irú ìṣẹ̀pẹ̀tẹ̀ rí ó wà lábẹ́? Ẹ wọ àwọn tó dìde ogun nígbà tẹ́mi fẹ́ joyè, àwọn náà wá sọrùn kẹ̀kẹ̀rẹ̀ bí okó oníṣẹ́kẹ́, tán wá gbé ike 8 pẹ̀lú kólókóló 16 nínú ike wọn. Àwọn náà wá ń rìn kiri, wọ́n wẹ́ni tó fẹ́ fi wọ́n joyè. Tó bá jẹ́ pé ọba yẹn, when they were attacking the ọba, when they were attacking that ọba, they just, wọ́n kò fẹ́ kéèyàn gidi kúrò lára ọba yẹn ni. N tó ń ṣe fún bàbá tí Ẹsábọ̀dù sọ pé òun gbèjà ń sìn nìyẹn, bàbá wa Ẹlẹ́gùsí yẹn. Ẹsábọ̀dù is setting that man up. She does not love that man, she does not want that man. Wọ́n ti sanwó ẹ̀mí ọba yẹn fún Ẹsábọ̀dù dẹ̀ máa deliver in the next one month. Ẹ kọ́lẹ̀ kẹ́ forúkọ mi sí. Ìgbà tí mo lẹ́sàbọ̀dù máa deliver fún dada, kò deliver ni, ó deliver mọ̀nàkàì, ó deliver mọ̀nàkàì. Adé palace from MC, gbogbo wọn ṣe nǹkan tó wọ̀n. Ah, Yorùbá, a ní Yorùbá sẹ́, Yorùbá àwọn ni disciple Jésù. Ẹ gbà bẹ́ẹ̀? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà? Ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà pé Yorùbá ni disciple Jésù? Ẹsábọ̀dù, orí ẹ ti dàrú.
Orí ẹ ó ti dàrú. I ṣọmọ ọlá wípé ìlú òyìnbó tó fi bojú yẹn, ìwọ àtàwọn tó tírénì, ó mọ nǹkan tó ń ṣe náà. Ó mọ̀ pé blogger tó lọ ta sí yẹn, bẹ́ẹ̀ ṣe jọ ta síra yín nìyẹn nígbà case mi. Àfi bí gbogbo ń ṣe dọ̀rẹ́ all of the sudden. Gbogbo game yẹn lẹ fẹ́ gbá fún ọba yẹn. Ẹ gbà, ẹ gbà, ẹ jẹ́ kí daddy wa náà filẹ̀. Àmọ́ ẹ̀ nígbà kẹpa wọn tó ra love wọn. Ah, mi ní purọ́ lókì bàbá wa Ẹlẹ́gùsí, èmi love wọn o. Mo love bàbá wa Ẹlẹ́gùsí, èmi o. À nígbà kẹpa wọn, a máa wá fún rescue wọn, a máa rescue wọn. Ṣùgbọ́n iṣẹ́ tó ti gbowó ẹ̀ lórí bàbá wa Ẹlẹ́gùsí lọ kọ́kọ́ jíṣẹ́ yẹn náà, kọ́kọ́ lọ jẹ wà nígbà kó pa. Ìbílẹ̀ ti máa gbọ́n, ẹ máa gbọ́n, ẹ máa gbọ́n. Ṣé mọ̀ pé ẹni tó bá dúró mi má jẹ́ kéèyàn wá sí péjì mi kó ní kémi rest, kí Gistlover kó continue. Mi ò gbọ́ rí láyé mi kí Gistlover continue, kémi rest, kémi rest, kémi wá lọ máa sanwó fún Gistlover. Aláàfin of Ọ̀yọ́, n ò lè gbàgbé bàbá yẹn láyé. His level of loyalty, òun ló jẹ́ kí bàbá yẹn kó wọ kólókóló tó 90. His level of loyalty, bàbá yẹn, bàbá Aláàfin of Ọ̀yọ́, kò mi tí ì rí level of loyalty bàbá yẹn. Ẹ notice wípé gbogbo ọ̀nà ní Ṣẹpẹtẹrì ló fẹ́ gbà wáfin Aláàfin of Ọ̀yọ́. Ó wá bẹ̀rẹ̀ sí ní yọ àwọn ìyàwó ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ rántí olórí kan gbà, ẹ rántí pé Gistlover ó lo olórí kan tí yẹn mú mi bí, tí yẹn mú mi bú, tó ní ọkọ òun mọ iye ọmọ tó bí o, ọkọ òun ò bímọ àlè. Ẹ ti gbàgbé ni Gistlover ló tún post yẹ. Ẹni tí Gistlover dẹ̀ lọ tì sí mi kó máa àṣẹpẹtẹrí ò lè kú síbi táṣọ ẹwà olórí burúkú ọmọ ni ẹ. Ẹni tí Gistlover ní kó bú mi yẹn, olórí tán ní kó bú mi yẹn, 2 to 3 weeks to Gistlover sọ mi pé òun ní story ẹ̀. Gistlover ní ká buy story yẹn over. Mo buy story yẹn over. 3 weeks after, lólórí yẹn jáde pé ọkọ òun ò bímọ àlè, ọkọ òun mọ iye ọmọ tó bí. Ṣerú olórí yẹn lè pàdé mi lọ́la? Ẹ sábọ̀dì wọ́n ló ń ba yé àwọn èèyàn jẹ́. Ṣé o mọ̀ pé wà á ti Ṣẹpẹtẹ Gistlover jọ ń ṣe case yẹn ni lọ́jọ́ tèmi? Àwọn olórí yẹn, àfàwọn tó gbọ́n, tó smart nìkan lè rí lò. Àwọn èyí tí ò smart, ẹ lò wọ́n játijàti ni. Ẹ fi wọ́n bayé ara wọn jẹ́, ẹ lò wọ́n jágbajàgba, ẹ lò wọ́n játijàti, ẹ lò wọ́n bó ṣe wù yín, ẹ fi wọ́n ṣe. Ẹ ok, 12, ok. Wọ́n fún mi ní material kan. Ẹ sábọ̀dù máa bọ̀ fún mi material kan. Ẹ bá ṣe ń gbọ́ material yẹn, ẹ ṣáàjọ nítorí ẹ jẹ́ ká máa ṣe fàájì wá ń bì. Ẹ má gbàgbé o, oil tí mò ń lò tójú mi fi ń dán bí oko wòlíì. Ok, oil tí mò ń lò tójú mi fi ń dán bí oko wòlíì. Kò sọ̀rọ̀ sókè ni o, kò sọ̀rọ̀ sókè ni o. Ó yóò wá ní kínní. Àríkẹ́, jọ wá fún mi ní fóònù ẹ. Kò sọ̀rọ̀ sókè, mò ń bọ̀. Wá fún mi fóònù ẹ. Èèyàn kan ní ká play fídíò kan, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Ok, èèyàn kan ní ká play fídíò kan, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Wọ́n ní ká play fídíò kan, fídíò Esabod ni. Ah, fídíò, ẹ má jẹ́ kí Esabod kí o. Fídíò tẹ ní ká play yìí. Joshua lè fún mi ní ìkọ́nà àwọn fóònù ẹ̀, mo fẹ́ fi play nǹkan kan. Ẹ jọ láì ẹ ṣé Lizzy Anjorin wà ní mo wà bí two? Ẹ̀yin ọmọ ọjọ́ Ọlọ́run, ṣé Lizzy Anjorin wà ní mo wà bí two lórí Facebook? Wọ́n fún mi ní fídíò kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Kò play. Jọ fún mi fóònù kan, ẹ jọ̀ọ́, ẹ fún mi fóònù kan. Wọ́n fún mi ní fídíò kan ni kò dẹ̀ play. Wọ́n fún mi ní fídíò kan ni kò dẹ̀ play. Àwọn òtún lélẹ̀ wàhálà.
Jọ́sáyé, fún mi ní fídíò kan, ẹ fún mi ní kinní kò play. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n fún mi fídíò kan ni pápápápápá láì wo nìyẹn. Ẹ jọ̀ọ́, fún mi fídíò kan. Ẹ mọ̀ pé ọmọ tó bá máa parun, ọ̀rọ̀ tiwa ò ní wọ̀ wọ́n létí, torí àti kọ́kọ́ máa parun. Ṣẹpẹtẹrì ìyẹn ò kàn wá. Fún mi ní fóònù yẹn sẹ́yìn.
Mo fẹ́ àyè sẹ́ máa ń gbé sẹ́yìn.
The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Gbogbo àwọn èèyàn ò kàn wá. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà.